Ẹ ti rí second foundation, nǹkan tó jẹ́ nǹkan tó gbé tán gbẹ fún nǹkan tó dẹ̀ máa jáde ńbẹ̀. Ẹ lè restructure nǹkan tẹ́ ẹ ní template ẹ, tẹ́ ẹ mọ̀ nípa foundation ẹ, tẹ́ ẹ mọ̀ result nǹkan tó ń fẹ́. But irú situation tó wà ẹ ti mọ̀ àti gba Macaulay lẹ ti mọ̀ to truly dominate them. Wọ́n dẹ̀ gbé gbogbo ẹ̀ jáde, gbogbo nǹkan tó láwọn máa bàjẹ́, wọ́n bàjẹ́. Orí ìyẹn náà gbé foundation lé lórí, orí ẹ̀ náà gbé structure lé lórí, orí ẹ̀ náà gbé system lé lórí, náà gbé policies lé lórí, náà gbé institution lé lórí. Orí ẹ̀ ní nǹkan dẹ̀ gbìn náà máa ká. So kò sí bá ṣe lè ṣe, kò ṣeé ṣe, kò sí ọ̀nà míì àfi ìtọ́lọ̀ ń gbé kalẹ̀. Ọ̀nà tí wọn ọ̀nà parun ni. Wọ́n ní pé wọ́n wí pé kọ́ ní tẹ́ lè research fúnra yín ni nǹkan tó ní kálukú rí, tó ń gbọ́, tó ń gbénú ẹ̀ ní oníkálukú wà nú ẹ̀. Ọlọ́run ò jẹ́ káà wà nú ẹ̀ o. Àwọn indigenous Yorùbá people, Ọlọ́run ti ṣe oore fún àwọn òsín nú ẹ̀. Ìtọ́lọ́run ṣe fún wa 2025 àkóyẹ, ìyanu ti ṣẹlẹ̀, a máa rí lò títí láì ní. So tẹ bá ń gbọ́ àwọn wèrè kan, oríṣiríṣi náà máa ń title náà fún wọn. Wọ́n lè pè wọ́n ní elite, wọ́n lè pè wọ́n lọ́ba, wọ́n lè pè wọ́n ní professor. Ọlọ́run kò ṣàánú. Kábíyèsí Ọlọ́run o. Wọ́n lè pè wọ́n ní business people, káyọ̀ náà máa ní àwọn ọmọ business. Ọlọ́run kò ṣàánú. Ah, amúnisìn, ayayaya, kábíyèsí o, Ọlọ́run ìyanu. Oríṣiríṣi orúkọ náà wọ́n máa ń lo gbogbo wọn directly, indirectly. Wọ́n ní bọ́n ṣe ń lò wọ́n, wọ́n ní bọ́n ṣe ń lò wọ́n kó ṣáà ti jẹ́ fún àǹfààní foundation táwọn gbẹ̀yìn ni ní tó máa jáde ńbẹ̀. Wọ́n ní bọ́n ṣe ń lò wọ́n, ó kúnlẹ̀ ńbẹ̀, wọ́n ní bọ́n ṣe ń lò wọ́n. Ọ̀tẹ̀ ìwọ tó bá try ẹ̀, tó bá pe Yorùbá mọ́ nǹkan kan tí amúnisìn gbélẹ̀ láti pa ìran Yorùbá run, tí ẹ máa bàjẹ́, ayé ẹ máa bàjẹ́, ó máa parun. Ìran Yorùbá ò ní parun, tọ́rọ́ lọ́n ti yà wá kúrò bọ̀ fún pé ó dà níyàn ẹ̀ àbó ń lọ ń ṣiṣẹ́ fún wọn títí bá a ṣe ń sọ yìí, ó máa dàbí ìgbà tó wá sáyé rí ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo tó fi ń júwe èèyàn láyé yìí kò ní jẹ́ tiẹ̀, ó máa parun tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí gbogbo tọ́nà fàṣẹ dá máa dojú ìjà pé ó máa pa ẹ̀rùn. Ọlọ́run ti yà wá o, àwọn ò parun o. Torí ẹ̀ mo ṣe ní kó ní kálukú kó mọ ètò fẹ́ mú. Ọ̀rọ̀ òun ga tán kò ṣẹlẹ̀ mọ́ láíláí. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn amúnisìn ló fẹ́ dúró sí, ẹ̀hẹ́n, ó ti mọ ibi tọ́rọ̀ ẹ já sí. Ṣé bó mo ṣàlàyé lọ research ẹ̀ fúnra ẹ̀ náà? Ibi tó o bá ti gbin àgbàdo tó fẹ́ ká iṣu, kó lọ ṣe kó jẹ́ àgbọ́. Gbogbo tó wà nílẹ̀ kì í ṣe pé wọ́n ní wọ́n pé gbogbo everybody lórí, kò dẹ́ ń ṣe pé ó improve, ó ń worse sí ni. Ẹnu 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 náà fi ń rò fún àbáná ṣe máa ń sọ, òun náà máa fi parọ́ fún yín. Ẹ ó máa dà, ó máa dà. Ṣé mọ ọdún tẹ́tí ń gbọ́ ó máa dà? Ṣé mọ afra back tẹ́tí ń gbọ́ e go better? Àbáná ṣe sọ Yorùbá náà ṣe máa ń sọ slang yẹn, e go better. Ṣé mọ afra back tó dẹ̀ jẹ́ pé ó ń get worse sí ni? Ṣé mọ wọ́n dẹ̀ tún ṣe plan àti tún nira yín, nira wọn lára. Ṣé yẹn nìwọ kan tọ́lọ̀ dẹ̀ ti ṣe orí ẹ̀ tó ti ṣàánú? Wọ́n ní wọ́n pé kọ́ gbàgbé, kò sẹ́ni tí ò mọ̀, kò sí ẹni náà tí ò mọ̀ pé Yorùbá ti kúrò ní inú not a nation, ó ti kúrò bẹ́ẹ̀. Wọ́n mọ̀ yẹn pé indigenous Yorùbá people ti dá dúró. Wọ́n kàn rẹ̀ kẹ́ gbogbo wọn ń wò ní pé ó yá, àwọn barrack wọn yìí, àwọn hospital wọn yìí, àwọn airport wọn yìí, àwọn secretariat wọn yìí, àwọn kinní kan wọn yìí, káwọn wo bọ́yé àwọn tó wà ń bẹ̀ wọ́n ṣe máa kúrò ní sùúrù tó ní wọ́n ní sùúrù sùúrù. Ọlọ́run ló ń ṣe ìyanu lọ́wọ́. Àní bí wọ́n ṣe bẹ́ẹ̀ ti gbọ́ tá a sọ́nsìn tí wọ́n kúrò lẹ́rọ̀, wọ́n á kúrò by force, tó ti di pé force máa fẹ́ wọ̀. But at least force yẹn kì í ṣe pé àdójújà kọra wa. Àwọn tó gàba lórí nǹkan la fẹ́ gbé kúrò. Mélòó ni ẹ pa wọ́n pọ̀? Wọn ò dẹ̀ bí yín dákú. Tẹ́lẹ̀ fẹ́ gbé ọwọ́ kan tí ò yẹ ẹ yéé, mi ò ní sọ àwọn kan, mi sọ jù yẹn lọ. Ẹ lọ gbọ́ nǹkan tí UN sọ o nípa indigenous people ní 25 yìí o. Ẹ lọ wá kẹ́ tuntun kà. Ẹ bá ní àìdíà wèrèwèrè máa ṣe yín ètò ọmọ sọ fún yẹn. Ẹ rọra lọ jẹ́jẹ́ tí ò ní wàhálà nù. So ìwọ wèrè tó bá ní second foundation ló fẹ́ dúró sí, ó ti tán, lọ wà ń bẹ̀ bọ̀. Má pe Yorùbá mọ́. Nobody kó má try ẹ̀, kó má pe Yorùbá mọ́ second foundation, má pe Yorùbá mọ́ not the nation Nigeria, má try ẹ̀, torí ọ̀ràn ló máa dá. Torí tó túmọ̀ sí ni mo sọ yìí. Ò wá fẹ́ máa pe ìran Yorùbá mọ́. Ọlọ́run ní járe, Ọlọ́run ní járe. So ohun tó bá fẹ́ òní kò dúró tì. Àwa ti sọ tiwa, Ọlọ́run ti gbé foundation fún wa. Lára structure nǹkan tó fẹ́ gbé tó ti gbélẹ̀ fún wa, kékeré náà láka yìí o. Àwọn ètò nípọn tó nípọn pọ̀ o. Lára díẹ̀ náà àwọn ètò nípọn ni mo sọ fún wọn o nígbà tó ń sọ pé báwo ni báwọn la tún máa bá mọ́ àbá yín láíláí. Ọlọ́run ni gbẹ́kẹ̀lé tiwa. Ọlọ́run ṣe ní UN náà ẹ tún ti gbé kalẹ̀ wípé èèyàn ìlú lè wà láìsẹ́ni tó recognize ẹ̀. Ẹ kò dẹ̀ sí wàhálà. Ẹjọ́ láyé àtijọ́, ta ló recognize ta ni? Ṣèbó ní kálukú ń gbégbé ayé ẹni.
Oníkálukú ń lo ọrọ̀ ẹ̀, ń lo ògùn ẹ̀, yàtọ̀ sí pé nǹkan burúkú tán kó sí wọn lára kán máa jagun ogun òfò, ogun òṣì tí gbogbo ń jà, tán dojú ìjà kọra wọn, gba nǹkan oní nǹkan, jí nǹkan oní nǹkan, fẹ́ control ẹ̀, gbogbo oríṣiríṣi ìwà burúkú táwọn ẹ̀dá ń hù káàkiri àgbáyé. Ọlọ́run kó bá a paná ibi aburú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló mọ ta ni? Táwọn kan kóra wọn jọ bí ẹgbẹ́ ni. Ṣèbí ìgbà tán rí pé ẹ kán tó sọ̀rọ̀, wọ́n ti bára wọn jà, kán tó ṣe lè nǹkan tó yẹ kán lè sọ láàrin ara wọn, wọn ò ní sọ láàrin ara wọn, àfogun ogun ogun náà wà wò pókè. Ó kúkú dáa pé ká jọ ṣe, ká ṣe union, ká collaborate, ká come together, ká unify ara wa yìí pé òkè tí eléyìí bá ń bínú sí eléyìí, ẹja wábi tá a ti lè máa sọ, platform tá a ti máa sọ, ká má sọ dìjà dépò tó fẹ́ dogun. Kẹjá bára wa sọ, ẹ má jà jagun, ẹ jà stop ogun. Ṣé bóun ló fa pọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ? Òun náà ti pọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní abuse nǹkan tán fi kóra wọn jọ. Ẹ recognize, kí ló kàn anybody pé ṣé bọ́lá ti recognize wa ló ṣe pè wá lórílẹ̀‐èdè náà? Gbogbo àgbáyé ló ṣe tiẹ̀ fún. Gbogbo tó ní kálukú dẹ̀ máa lò tó máa fi lógo tó ó gbé kalẹ̀ síbi tó fi oníkálukú sí. Aláìní tẹ́lọ́rùn olè ló kù ló ṣe po oníkálukú lórílẹ̀‐èdè. So kí ni gàràjẹ́ àbí kí ni? Ta ló ń tan ta ni? Ta Ọlọ́run wa ṣàánú fún wa o. Ta ló ń halẹ̀ mọ́ ta ni? Wọ́n dẹ̀ kóra wọn jọ ni ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ pẹ̀ láti lẹ́yìn náà ìtọ́lọ̀ ní ká máa ṣe ṣe lóríṣiríṣi. Ó yọ èso rere, yípadà tí ń wà nínú àkójọ tán kójọ. Ó ń yọ èso rere nínú tọ́lọ̀ ní tó ṣoore fún wa pé ó yànda oore yẹn fún wa níran IYP, our indigenous Yoruba people. Ah, kí ló ṣẹlẹ̀? So ìwọ tó bá ní foundation kejì ló wà, wàhálà ẹ nìyẹn. Bọ̀ ìkẹta ti indigenous Yorùbá people, ah, ó ti tẹ̀ wá lọ́wọ́ o. Ee, Ọlọ́run ló ṣe, kì í ṣe yẹn o. Ah, Ọlọ́run ló ṣe, confirm ni. 2025 ni, kò yí padà. So tá a bá fi force gbé wọn kúrò, a jẹ̀bi anybody, torí àbára wa jà, a gbógun tira wa. Bó ṣe wà nìyẹn. Ìwọ tó wà ń bẹ̀ kúrò ní ló bá tán. Tó ṣeé ṣe kó jẹ́ IYP, ó ṣeé ṣe kó má jẹ́ IYP, àmọ́ ẹ́ torí àmọ̀ràn tó ti wá. Ẹ̀yin tẹ́ ń pera yín Yorùbá, ìwà yìí ṣe yín ò jẹ́ ká mọ̀ pé Yorùbá ni yín o, torí ààrẹ evidence Yorùbá lára yín. So àmọ́ bí tẹ́ ti wá o, ẹ̀yin ní kẹ́ ẹ ṣàlàyé, torí ẹ gbàgbé ẹ̀ ń ṣèràn Yorùbá. So ètí ò yí ẹ̀yin gangan nípa second foundation mo fi ń yé yín yẹn, ń tẹ́ ẹ̀ mọ́ ń pa ẹ̀, òun lẹ́ ń gbọ́ yẹn. Ọlọ́run ló ṣoore fún mi o. Ní báwọn náà ṣe ń sọ bí gbogbo indigenous Yorùbá people tó dúró lórí òtítọ́ ni mo fi ni mò ń sọ̀rọ̀ dé lórí. Gbogbo tí mo sọ, gbogbo ẹni mo fi sọ, torí kò sí nǹkan tó rán mi wípé ó yá dandan káwọn èèyàn kò ló pẹ̀lú dandan, ìran ẹ̀ ò gbọ́dọ̀ parun. Ọlọ́run ni o, Ọlọ́run ló ṣe, òun dẹ̀ ló ní gbogbo ògo pátápátá. Òun ló jẹ́ kí n rí ṣe. Eré lẹ pa wọn, kábíyèsí Ọlọ́run o. Àwọn tó gbẹ́ foundation, gbé structure, eré lẹ pé wọ́n ní tán gbójúgbóyà, tán kò ní ibi tó jẹ́ tiwọn, tán gbójúgbóyà wá gba nǹkan yín, tán ṣe gbogbo ẹ̀ fún yín, tán tún replace gbogbo ẹ̀ fún yín. Ṣeré lẹ pé ni? Àtàrí àjànàkú màrí kì í ṣe ẹ̀rọ ọmọdé. Ta lẹ́yìn ẹ tiẹ̀ tó dún nínú ibi tẹ́ wà? Tí ordinary councillor bá pè é, ṣe kọ́lẹ̀ wa máa tọ̀, ẹ máa gbọ̀n. Ordinary governor bá pè é, wọ́n ti kú tán. Sáwọn amúnisìn tó kó gbogbo yín jọ, tán fi yín sí gbogbo àyè kékèké kékèké, tán fi yín sí pé ká máa rí nǹkan jẹ mu, káwọn lè máa ṣe tàwọn lọ. Níbo lẹ ti fẹ́ rí? Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run àánú o. Ṣèbóun ló mú yẹn lọ dúró síwájú Downing Street tó sọ kí òyìnbó náà tẹ̀ ló sọ ńgbà náà, ah, minister divide them àbí? Ewo eléṣì làwọn ẹlòmíì. Ọlọ́run lákàkọ́ra ọjọ́ àwọn àṣe dírámà, àwọn àṣe wèrè. Èyí tá a sọ ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ẹ lọ bèrè láwọn olórin wá sọ fún pé ó kọjá bẹ́ẹ̀. Àwọn yẹn ò tún ní, wọn ò tún ní àìdíà tó wà nísàlẹ̀ o. Àwọn tí àwọn yẹn ránṣẹ́ làwọn tún bá sọ̀rọ̀ o. Ọlọ́run, Ọlọ́run o, kò sí wàhálà. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fọ́lọ́. Ọlọ́run ti ṣoore fún wa, kò sí ìrántí anybody lè ṣe sí. Kò sí, kò sí, kò sí, kò sí. Ìyẹn ti kọjá. Bọ̀ ìwọ tó bá ló fẹ́ tako ìran Yorùbá, ò ní láìkẹ́ ó better kó má rò lọ dúró sí under second foundation. Ìtọ́ ẹ̀ mo ṣe ń bá wọn jà pé ẹ̀ ń lo Policy second foundation lórí ilẹ̀ Yorùbá, kò sáyè yẹn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ló àkọọ́lẹ̀ ti wà fún yín. Gbogbo tẹ́ ṣe, àkọọ́lẹ̀ ti wà fún yín. Ó máa tó yé yín, kò sí wàhálà. Ṣùgbọ́n máa tax out of existence àbí? Ẹ̀hẹ́n, kò sí wàhálà. Àwọn náà dẹ̀ yọ policy tiwa, yọ tiwa sí lọ́wọ́. Ká wo bí tẹ́ fẹ́ gbà jáde, ká wo bí tẹ́ fẹ́ gbà jáde. Kò sí wàhálà. Ọlọ́run ló ṣe ìyanu. Ìran Yorùbá láíláí á lè parun, láíláí á lè parun. Èèyàn kan kò tún mú wa lọ́bọ̀ mọ́sẹ̀. Ìwọ tó rò pé nǹkan ìwọ wọ ta ni? Ọlọ́run, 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 ah, ó mà ṣe o. Ẹ̀rí tó bá ti ṣe nǹkan míì tó máa ń ṣe bẹ́ẹ̀ pé àwọn làwọn dábàá yẹn. Ọlọ́run àṣàánú. Tó ti rówó kékeré kan fi sọ́wọ́ tó náà ná, á máa fọ́, á máa vomit trash, á máa vomit trash. Mo rò pé ìran Yorùbá kankan ò ní gbà ọ̀nà ọbẹ̀ láíláí. Ẹ ti gbọ́n tí gbogbo foundation yìí dúró fún. Ẹ lè identify wọn dáadáa nísìn. Tí ò bá yé yín, ẹ tún tún gbọ́, ẹ tún tún gbọ́, ẹ tún tún gbọ́, kẹ́ ẹ lè mọ bí tẹ́ fẹ́ dúró sí, kẹ́ ẹ lè mọ ní tẹ́ fẹ́ wíṣì ara yín. Tó ti mọ̀ pé ìparun ni fún ẹ ní second foundation yín, ò ṣe pé ó wà ń bẹ̀, o lè research ẹ̀ fún rẹ̀. O dẹ̀ mọ̀ pé third foundation tọ́lọ́run ṣe fún wa, bó fetí ara ẹ gbọ́, ògo ni, àánú ni, oore ni, ìdùnnú, ayọ̀ ni, ọpẹ́ ní fọ́lọ́run. Tó bó ṣe wù ẹ́, decide. As long as the decision no affect anybody, dúró síbi tó dúró sí. But pé ó ga tó ga sẹ́, gbé bọ́n ṣe máa sọ yẹn, gbàgbé, kò lè ṣẹlẹ̀. Ọ̀run máa rí, ayé rí ẹ, ilẹ̀ rí ẹ, wàá dáràn, wàá parun ni lójijì, wàá jóná kú ni. Má tra ayé ẹ o. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ kí àwa IYP tó dúró lórí àtìtọ́ àtòdodo, mo fẹ́ bẹ̀ wá ní iṣẹ́ kan, àwọn nǹkan tí mo fẹ́ ká ṣe. Mo fẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló ṣàánú fún wa. Ẹ má jẹ́ àgbàgbé o. Ẹ jẹ́ ká mọ̀ ní gbogbo ìgbà pé Ọlọ́run ló ṣàánú fún wa. Oore yóò ti ṣe fún wa, kò sí tó lè dá dúró. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìgbé ayé dáadáa lẹ fẹ́ gbé ní third foundation. Òun ni mo ṣe ka àwọn àǹfààní díẹ̀ tá a ti sọ ń pa ẹ̀yẹn. Ìgbé ayé dáadáa, brand new ní foundation ti wá o. Àgbé lórí ẹ tẹ́ mo ṣe ń sọ pé àníyàn kan ṣe pẹ̀lú mọ́ o. A lo nǹkan kan tó jẹ́ tiwọn, a lè lò ó. Ẹ ṣe ṣe lò ní, ẹ bá mi gbé wo, ẹ yẹ wò, ṣó ṣe lò. Ẹ lè ṣe mix and match. Ìdẹ dúró sọ́tún abẹ́ dúró sósì ni, kò ṣeé ṣe. Ẹ máa dúró síbi tẹ́ dúró sí gédégbé ni. A lè lo nǹkan kan lọ́dọ̀ wọn láti ṣe kíni, láti bà nǹkan jẹ́. Ọlọ́run ní jẹ́ kí nǹkan wá bàjẹ́. Ìgbà tọ́lọ́run ti gbé gidi fún wa, kí la fẹ́ fi ṣe? Èmi gan ti go through exam yẹn, wọ́n ṣe examination yẹn fún mi. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, ó yé wọn gbà tí mo dáhùn. Àwọn náà mọ̀ pé Ọlọ́run ló dé. Mo fẹ́ kí gbogbo wa, àwa IYP, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí fi sí ọkàn láti sìn pé ah, oore yìí tọ́lọ́run ṣe fún mi, ó láti tẹ̀ mí lọ́wọ́, mo láti rí lò, mo láti rí gbà, mo láti yan Ọlọ́run láti sìn. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí fi sọ́kàn bẹ́ẹ̀ pé kò sí tó lè gbà lọ́wọ́ wa o, kò sí tó lè bàjẹ́ bẹ́ẹ̀ kan bá try àpá wọn. Ẹ determine bẹ́ẹ̀ pé ẹ ready àti defend oore yìí, ẹ ready láti defend oore yìí ní gbogbo ọ̀nà. Kò gbọ́dọ̀ bọ́, kò gbọ́dọ̀ jábọ́, torí kò yẹ kẹ́ wà nù yà. Kò sí ìran Yorùbá kankan tó yẹ kó wà nù yà. Ẹni Ọlọ́run ò tiẹ̀ dá ẹnikẹ́ni fún yà. Àwọn olè yìí náà ni àwọn tí ò ní tẹ́lọ́rùn, olójú kòkòrò. Ọlọ́run ṣe oore fún oníkálukú. Mo fẹ́ kẹ́ ẹ determine wípé oore yìí ó ti tẹ̀ wá lọ́wọ́, ó dẹ̀ ń láti wà pẹ̀lú wa till end of time ni. Táwọn ọ̀ràn tó kù, ìran tó kù tó máa bá ó ń láti wà bẹ́ẹ̀ till end. Ẹ jẹ́ ká gbé determination yẹn dání o. Ẹ jẹ́ àfisọ́kàn láti sìn lọ pé oore yìí sẹ́ láíláí, èèyàn kan ò ní gbà lọ́wọ́ wa, kò ní bàjẹ́, kò ní parun. Bá a ṣe ń rí lò náà ládìí máa protect ẹ̀ pé àní sẹ́ nǹkan kí nǹkan ò ní bàjẹ́ sẹ́. Ó máa di end of time, àwọn ọmọ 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 máa lò sẹ́. Ẹ jẹ́ àfisọ́kàn láti sìn lọ. Rọ́lọ́run ti ṣèyanu 25 ni kò yí padà. Gbogbo àǹfààní ní ìwọ̀n bẹ́ẹ̀ ìta ṣègbọ́ òun láti tẹ̀ wá lọ́wọ́ kárí lò, torí a lè kò ṣeé ṣe ní second foundation láti kò ṣeé ṣe, torí tó ń gbọ̀n ọ̀tọ̀ ni. Tán bá rí àǹfààní kékeré kan níbi tí àǹfààní yẹn ń lọ, kì í ṣe fẹ́yìn tẹ rò pé ní àǹfààní ó níbi tó ń lọ. Àwọn òdẹ ní ṣoore fún yín láíláí. Àwọn ò gbẹ foundation tí wọ́n bẹ̀, wọn ò dẹ̀ gbé structure policy gbogbo ẹ̀ lé lórí bẹ́ẹ̀. Ṣètò Ọlọ́run gbẹ́ fún wa yìí, inú ẹ̀ láti fẹ́ rí oore o. Sọ ẹ jẹ́ ká mú dání dáadáa, ká dì í mú pé yes, ètò Ọlọ́run ti ṣe yìí, èyí tá a fetí gbọ́ láti fojú rí. Àbẹ́ ẹ̀ gbọ́ mi dáadáa? Ẹ determine pé tẹ́ ẹ ti fi etí gbọ́ iṣẹ́ ẹ láti fojú yín méjèèjì rí orí Ọlọ́run ni, kẹ́ wá fẹnu yín fọpẹ́ fọlọ́run.
Assignment tí mo fún yín nìyẹn o. Ẹ yá make sure pé ẹ ṣe dáadáa. Ẹ make sure pé ẹ ṣe dáadáa torí ó máa help wa. Gbà tá a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ sí gbogbo wa, gbà tá a ti ní determination pé àwọn tí mo fetí gbọ́ ìmọ̀ láti rí gbà, gbogbo á bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ nìyẹn. La bẹ̀rẹ̀ sí ń dìde, là ń ṣiṣẹ́, là ń ṣiṣẹ́, kò sọ́lẹ̀. Gbogbo á bẹ̀rẹ̀ sí pawọ́pọ̀. Orí ẹ̀ ló bá jẹ́ tiwa, ló bá jẹ́ tiwa. So ẹ já fọkàn sí o, Ọlọ́run ti ṣèyanu fún wa. Ẹ já remain faithful, firm focus. Ọlọ́run ti ṣoore fún wa o. Ẹnikẹ́ni ò ní gbà lọ wa o. Àyí tá a fetí gbọ́ ìsàlá láti fojú rí, ó di dandan ká dẹ̀ rí gbà kárí lò, kó má bẹ̀ pẹ̀lú àtìtì láéláé. Ẹ já fi sọ́kàn bẹ́ẹ̀, kó má yí padà. Orí tọ́lọ́run ti ṣe fún wa ni. Ẹ jẹ́ a máa yin Ọlọ́run lógo gbogbo gbà bó ṣe foundation fún wa, third foundation kò já pa. Ẹ jẹ́ a máa yin Ọlọ́run gbogbo gbà. Ṣé àwọn pé mo kọ orin kan, mo kọ tẹ́lẹ̀, ó ní nǹkan. Ṣé àwọn pé mo sọ pé tá a fetí gbọ́ òun nìyẹn? Ṣé tá a bá fojú rí, ó ní bó ṣe ń lọ. Ṣé àwọn pé mo sọ wá sídìí àwa tí àwa kí bàbá tí mú lérí iṣẹ́ o, wá sídìí àwa tí àwa kí bàbá tí mú lérí iṣẹ́, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Ṣẹ́rí Ọlọ́run ti ṣe ìyanu, ẹ ti fetí gbọ́ báyìí. Ó yá, àti ní oríṣiríṣi oore, oore ayọ̀, oore ògo, oore ìyanu, oore ìgbàlà lóríṣiríṣi. Ó gbà wàhálà o, ó gbà wàhálà gidi kúrò ní òkùnkùn, kúrò ní ẹ̀gbọ́n tí foundation kejì dúró fún. Ṣé kò gbà wàhálà kúrò nú ẹ̀ tó wá ṣoore yìí fún wa? Èyí tí a máa kọ́ ńgbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ni a máa gbọ́. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò ohun tó Olùgbàlà ṣe o, ẹ wá wò ohun tó Olùgbàlà ṣe o, ẹ wá wò, ẹ wá wò. Gbogbo IYP náà máa sọ fáwọn, ẹ wá wò, ẹ wá wò orí tọ́lọ́run ṣe. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò ohun tó Olùgbàlà ṣe o, ẹ wá wò ohun tó Olùgbàlà ṣe o. Hallelujah sí ọ o bá mi o, hallelujah o, hallelujah sí ọ o bá mi, hallelujah o, hallelujah sí ọ o bá mi o, hallelujah o, hallelujah sí ọ o bá mi, hallelujah o. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà. N ta fetí gbọ́, a máa fojú rí. Ká máa ní kí gbogbo ayé wà wò kọ́ lọ́n ṣorí fún wa. Kò ní yí padà, kò ní di ìbànújẹ́. Ẹ dúró déédéé o, Ọlọ́run ti ṣe. Ẹ má jẹ́ kéèyàn kan tàn yín o, ìyanu Ọlọ́run ló ṣe. Bó ṣe máa rí nìyẹn, kò ní rí padà. Àánú ni, àánú Ọlọ́run dẹ̀ ní kò nu ayé wa, ààbò Ọlọ́run ní kò lórí wa, ìdùnnú wa ò ní di ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ire ire ní tiwa, ó ti kàn wá lọ́wọ́ sẹ̀. Ẹni tó ní à kò tiẹ̀ sẹ́ni náà mọ́, Ọlọ́run ti ṣẹ́gun yẹn. Kò sí olúwẹ̀ tó lò ní àní rí gba, àní rí lò, kò sí, kò sí, kò sí, kò sí níbikíbi, in heaven, on earth and in the earth, kò sí. Ọlọ́run ló ṣe eléyìí. Ìdùnnú ayọ̀ ní tiwa títí láéláé. Ẹ ní blessed week. Ẹ jẹ́ ká ní ọkàn àti máa yan Ọlọ́run kọ́lọ́run ṣoore fún. Ẹ jẹ́ a ní ọkàn pé àní sórí títí láì ní kò yí padà. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ wà láyìíká wa tó ń ṣorí burúkú, ẹ jìnnà sí. Ẹ jẹ́ kó ṣorí burúkú ẹ̀ síwájú. Ẹ kàn máa kọ́ ẹ̀rí wọn dání. Inú wa ti dùn, ayọ̀ wa ti kún kalẹ̀, àti rí bá ti ṣe níre, àrí ọ̀nà gbégbà níre. Kò ní sí ìbànújẹ́ nínú ayé wa, àbámọ̀ ò ní wọnú ayé wa, ẹkún òṣìṣẹ́ ò ní wọnú ayé wa. Bó ṣe rí nìyẹn, kò yí padà. Thank you, God bless you.